Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Randy Waldrum, ló ti sọ di mímọ̀ pé òun wòye láti tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons lọ́jọ́ iwájú. Waldrum ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń bu ẹnu àtẹ́lù náà sì ti ń finá mọ́ látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ṣe fìdí rẹmi níbi ìdíje Olympic Games ti ọdún 2024, níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, Spain, Japan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́lọ́kọ̀-ò-jọ̀kan èyí tí wọ́n gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè mẹ́ta náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí wọ́n gbá góòlù kan wọlé tí wọ́n sì jẹ́ góòlù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ láti ọ̀dọ̀ orílẹ̀-èdè mẹ́ta náà. Ẹni tí wọ́n ń ṣe Randy Waldrum, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ló ti wá sọ di mímọ̀ pé òun lérò láti tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons dé ibi ìdíje WAFCON tí ń ṣe ife ẹ̀yẹ ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀. Ó sọ di mímọ̀ sí iwájú pé òun nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, òun sì nífẹ̀ẹ́ ojú ọ̀nà tí wọ́n ń tọ̀ lọ láti ṣe àṣeyọrí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó sọ di mímọ̀ sí iwájú pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ló wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n lásìkò yìí àwọn tí ń gbèrò láti lé àwọn àgbà ọ̀jẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons kí àwọn ọ̀dọ́mọdé ẹlẹ́bùn iyebíye lè gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ìyẹn tí òun bá tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹnìkan tó fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Ida Peterside, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ àwọn ohun tí ó kojú ní ìgbà ayé rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ lẹ́yìn tí ó pínyà pẹ̀lú ìyàwó rẹ̀ àkọ́kọ́. Peterside, ẹni tí ó fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ọdún 2002, òun ni ó sún ìgbésí ayé rẹ̀ láti jẹ́ alálàyé lórí ẹ̀rọ ìkànnì ayélujára àti iléeṣẹ́ kan tí a mọ̀ sí iléeṣẹ́ máwòrán, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn níbi ayẹyẹ náà, níbi tó ti ń ṣàlàyé àwọn ohun tí ojú rẹ̀ rí nígbà tí ìyàwó rẹ̀ fi sílẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé lásìkò yìí ni òun gbìyànjú láti dá ilé ìjọsìn tirẹ̀ lẹ̀, tí òun sì tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ ajíhìnrere ní orílẹ̀-èdè South Africa. Ó ní nígbà tí ìyàwó òun àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ òun tí wọ́n fi òun sílẹ̀, ó dàbí ìdójútì ńlá tí òun sì gbèrò láti ṣekú pa ara òun àbí kí òun fi ọwọ́ ara òun gbẹ ẹ̀mí òun. Ó wá sọ di mímọ̀ pé lásìkò tí ó lè yé òun dúpẹ́ wípé òun rí àsìkò náà kọjá pẹ̀lú ìgbàgbọ́ tó nípọn. Gbogbo eléyìí ló fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ nígbà tí ó ṣí ìwé ìrántí kan gbogbo àwọn nǹkan tó ti là sẹ́yìn. Ẹni tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ọmọ orílẹ̀-èdè Spain, Rafael Nadal, ló ti sọ di mímọ̀ pé òun kò ní bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìdíje US Open, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ àná wípé òun gẹ́gẹ́ bí ẹni tó ti gba àmì ẹ̀yẹ Grand Slam title fún ìgbà 22, ẹni ọdún 38, ni òun kò ní fi ara hàn níbi ìdíje US Open mọ́, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé lásìkò yìí òun ò tí ì mọ̀ bí àgọ́ ara òun ṣe rí lásìkò yìí, òun sì fẹ́ gbé ìfarapa lọ síbi ìdíje náà, gẹ́gẹ́ bó ti ṣe ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé òun kò ní lọ síbi ìdíje náà, pé níbi ìdíje Laver Cup ní ìlú Berlin ní kí wọ́n ti máa retí òun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Rafael Nadal, ẹni tó kópa níbi ìdíje Olympic Games níbi tí ó ti pàdánù sọ́wọ́ ẹnìkan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje tó ti kópa níbẹ̀ gbẹ̀yìn òun náà ni èyí tó wáyé ní Bastard, níbi tí Rafael Nadal ti dé ìpele àṣekágbá tí ó sì pàdánù sọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Portugal.
Àwọn agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, àwọn tí wọ́n jẹ́ balógun lórí pápá, ìkíní àti ìkejì, Alvaro Morata àti Rodri, ní àjọ UEFA ti fi òfin dè wípé wọn kò gbọdọ̀ fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan ṣoṣo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù méjì yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn sísọ ọ̀rọ̀ àlùfàǹṣá àti kíkọrin kan tí ó mú èébú dání níbi tí wọ́n ti gba ife ẹ̀yẹ Euro 2024 èyí tí ó wáyé lórílẹ̀‐èdè Germany gbẹ̀yìn. Gẹ́gẹ́ bí àjọ UEFA ti ṣe sọ di mímọ̀ sí iwájú ní pé Morata àti Rodri ni wọ́n pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù wọn orílẹ̀-èdè Spain láti na orílẹ̀-èdè England pẹ̀lú àmì ayò 2-1 kí wọ́n tó wá tẹ̀síwájú láti lọ gba àmì ẹ̀yẹ náà. Wọ́n níbi tí wọ́n ti ń gba àmì ẹ̀yẹ àti ife ẹ̀yẹ náà ni àwọn méjèèjì ti gbé orin sẹ́nu tí wọ́n sì fi ń ta àbùkù bá àwọn èèyàn kan. Àjọ UEFA sọ di mímọ̀ pé ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti mú èsì wá bá àwọn tí àwọn sì ti gbé ìgbésẹ̀ lé lórí pé àwọn agbábọ́ọ̀lù méjèèjì náà ni àwọn ti fi òfin dè wípé wọn kò gbọdọ̀ fẹsẹ̀ kan bọ́ọ̀lù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan ṣoṣo. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ń súnmọ́ ọ̀nà àti ra Victor Osimhen látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí a wà yìí. Oníròyìn kan, Miguel Daniel, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń gbìyànjú láti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórí ọ̀rọ̀ Victor Osimhen. Bí ẹ kò bá gbàgbé wípé gbogbo ìgbà tí wọ́n ń bá ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sọ̀rọ̀ sẹ́yìn ni kò ti jágere dáadáa. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti ṣe ń bá ikọ̀ agbábọ́ọ̀lù PSG sọ̀rọ̀, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Osimhen ni ó ti jẹ́ agbábọ́ọ̀lù èyí tí gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì tí wọ́n fẹ́ rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń rò ó ní pé kí àwọn ra agbábọ́ọ̀lù bíi Victor Osimhen, kí àwọn sì fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní Romelu Lukaku láti ṣe pàṣípàrọ̀ agbábọ́ọ̀lù náà tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ Victor Osimhen pé ó ṣeéṣe o kí Victor Osimhen máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú owó tí yóò máa gbà ní ọ̀sọ̀ọ̀sẹ̀ èyí tí ó pọ̀ ní iye. Lákòótán, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Manchester City, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì FA ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe àyípadà adarí ayò tí yóò máa ṣe àmójútó ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí ó jẹ́ àṣekágbá ti Community Shield. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé John Brooks òun gangan ló wọ́n ti yàn tẹ́lẹ̀ láti ṣe àmójútó gẹ́gẹ́ bí adarí ayò fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n látàrí ìfarapa kékeré kan tí adarí ayò náà ní ni wọ́n fi rọ́pò rẹ̀ pẹ̀lú adarí ayò mìíràn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Gerard Gillett. Gillett yìí òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí adarí ayò kẹrin fún ti ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n ní báyìí torí ìfarapa tó dé bẹ́ ẹni àkọ́kọ́ ni wọ́n ṣe mú lọ sí iwájú láti jẹ́ pé òun ni yóò máa jẹ́ adarí ayò tí yóò máa darí fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní pápá ìṣeré Wembley. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú ní pé Community Shield yìí òun ni ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó jẹ́ ohun tí ó lágbára púpọ̀ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, èyí tí wọ́n fi máa ń kí sáà tuntun ìdíje English Premier League káàbọ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá gbàgede ìmọ̀ la jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.